Kán á máa sáré bọ̀ pé wọ́n ń dáná sun ẹnìkan bí kan ti mú olè, kán wá ní kí ló jí, kán wá ló jí ẹran. Ohun tó kàn kú ni pé kí ìyá ẹ̀ kàn dà sáta láàrin 5 minutes, ọbẹ̀ ti délẹ̀.
Church yìí náà ni wọ́n ọmọ mi, ìgbàgbọ́ àníjù máa ń fàyàn sẹ́yìn ni.
Níbo kí ló ṣẹlẹ̀?
Wẹ́ndì máa ṣe báyìí wọ́n ti ṣe mí o.
Aṣọ yàtọ̀ sólé o, mo mọ̀ nǹkan tí mò ń ṣe o. Ọ̀dọ̀ òun náà lèmi o, mi ò gbé fóònù.
Ìbá sàn, ìbá dáa kọ́ ọ jẹ́wọ́ lásìkò tá a wà yìí, nítorí tó ọba ilé mú mi ojú òòṣà bàbá mi, nǹkan ó sì ọ́ o tó bá jẹ́wọ́ ló jí o.
Irú iṣẹ́ wo lẹ wá ń ṣe pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí yìí pẹ̀lú mọ́tò bọ̀gì tẹ máa ń gbé wá bí?
Àwọn ò máa níṣẹ́ ń tiwa, àwa kàn enjoy ara wa káàkiri ni.
Ẹni tí ò bá ti sówó lọ́wọ́ ẹnu ẹ̀ ò káyàwó ẹ̀.
Olóhùn lálàá kú oní gbogbo gbà bí ikú bí ikú ni ẹ ọkàn ẹ ò balẹ̀. Ó wá béèrè sí ni mo wá báyìí tó ti sọ gbogbo ilé tó ti sọ di ilé Ṣàngó.
Mo pé mi ò rí ẹ ní church, mo dúró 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 dúró, mi ò rí ẹ. Mo rò pé ah ah, ibo ló lè wà, ló wá sọ fún mi pé bíbá ló wà, àṣepọ̀ òótọ́ ni.
Nǹkan tó jí kò yẹ débi pé o máa understand nǹkan tó fẹ́ fi ṣe.
Amọ̀rú yìí, ó ti rí pé ọmọ ológo ni, ó wá fẹ́ transfer ògùn ẹ̀ sí títí ẹ, àbí?
Ó ní ẹni tó mọ̀wé òun ló mọ̀wé, ẹni tó bá tún wá mọ̀wé á tún wá mọ̀wé.
Mo mọ̀ pé nǹkan tí Táyé ṣe tó gbé, Kẹ́hìndé lè ṣe kó bú lọ́wọ́.
Má sọ bẹ́ẹ̀ mọ́, èní Friday. Ọ̀pọ̀ tó máa ń gbọ́ thank God it's Friday ni. Èní gangan náà ń pawó.
Ká ní mo mọ̀ pé o ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó wà legit tó ń ṣe, téèyàn lè fẹ̀yìntì máa jẹun ọmọ.
Ẹ wo Ṣìkẹ́mi, olè ló jà níbi tó ti lọ ra chájà ló bá jí owó wọn. Wọn bá ti lù ú pọpẹ́lọpẹ́ mi lára ẹ̀.
Nínú Bible tí wọ́n ń kà, is there any place tó sọ wípé tí situation bá ti rí bákan, the best option fún ẹni pé kó lọ jalè?
Ọjọ́ tí ẹ kọ́kọ́ jalè, aṣọ tẹ́ ẹ wọ̀ lọ́jọ́ náà, inú aṣọ náà ni iná gbàjọ yín.
Eléyìí ni ayé, padà lẹ́yìn mi. Èmi lẹni tí ń fọ́lé àdá, èmi lẹni tó sọ lọ́lá dáwọ́, èmi ni kú.